Now, in 2027, Tinubu ti pinnu pé òun ò ní lo Shettima as a vice president mọ́ báyìí. A dẹ̀ ti kò jébó lóòṣà lọ́wọ́, ó kú wá kú bàbá ẹni tí ó bọ̀. Tinubu ò protect ará ìlú ẹ̀sìn. Sunday wà lẹ́yìn odi, ẹ lock account ẹ̀. Ó ṣe bí pé òun ò gbọ́. Ṣé Sunday jà fún ara ẹ̀ ni? Ṣé ó claim pé òun fẹ́ di governor ni? Ṣé ó claim pé òun fẹ́ di president ni? Pé ẹ̀kọ́ fi ojú mímu hàn pé kò ṣe ẹ̀yìn àwọn wèrè wọ̀nyí pé kán lọ pa Sunday. Ẹ̀yin ò lè ṣàkáǹtì tọmọ tiyín sílẹ̀ kẹ́ free ẹ̀. Nísìnyí, ètò concern ilẹ̀ Yorùbá ni pé ẹ̀yin lẹ lọ ṣígun Fúlàní fún wa báyìí o. Ẹ ti fẹ́ ṣí ogun Fúlàní fún ilẹ̀ Yorùbá. Immediately you reject Shettima, ogun ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá people should be expecting a war anytime from now. Àsìkò ti yá báyìí.
Àràbà Tẹlifíṣàn rèé, ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì Àràbà. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó bá ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, òun làwa máa ń gbìyànjú ká máa fi tó yín létí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé béèyàn bá wà láyé tí ò mọ tó ń ṣẹlẹ̀, bí ìgbà téèyàn ti dòkú ni o. Ìyẹn gangan làwa gbé lọ́wọ́ ń tiwa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa, láyìíká, lókè lódò, gbogbo ẹ̀ la máa mú wá fún ẹ̀yin yẹn wa tẹ̀sí máa gbádùn wa. Ẹ mọ́ wàá gbàgbé, ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Tó bá dẹ̀ jórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ follow wa. Kì bá jẹ́ TikTok, ẹ follow wa. Ṣùgbọ́n mo gbé nǹkan kan wá fẹ́yìn èèyàn wa lẹ́nìí. Eléyìí ó deep. Tó bá ní nǹkan deep, ó deep. Lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni mo gbé wá. Ṣùgbọ́n kí ni mo gbé wá? Ẹ bá mi ká lọ kẹtùn wá gbọ́n tí mo gbé wá lónìí. Ó ń rèé, ẹ̀yin èèyàn wa.
Now, in 2027, Tinubu ti pinnu pé òun ò ní lo Shettima as a vice president mọ́ báyìí. A dẹ̀ ti kò jébó lóòṣà lọ́wọ́, ó kú wá kú bàbá ẹni tí ó bọ̀. Ọ̀rọ̀ náà lèmi gbé wá fún ọ lọ́sàn-án yìí kó wá gbọ́. Torí pé ìpààyàn ìpẹ̀yìn kéke ó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tó máa lágbára púpọ̀. Ẹ mọ irú ènìyàn yìí tó fẹ́ dupò gómìnà tó ti kó Boko Haram wọlé. Àwọn ni wọ́n fa okùn bí àwọn Fúlàní terrorists bọ́n ti dé sí Nàìjíríà láti lè fi bá ìjọba Goodluck jẹ́, láti support ti Buhari nígbà náà. Ẹ dẹ̀ ti sọ pé ẹ lò ó fún vice. Ó dẹ̀ máa fẹ́ fi hàn yín pé ológbò ń ṣọdẹ, àtẹkùn ń ṣọdẹ. Lóòótọ́, ó lè má ní wisdom tó Tinubu. Ẹ bá mú tẹ́ ẹ gbé sẹ́wọ̀n pé bọ́yọ̀ ṣe nǹkan wàhálà. Yorùbá people shout outside. Nígbà tí Buhari fẹ́ yọ ẹ tó fẹ́ yọ Ọ̀ṣínbàjò, gbogbo wa la pariwo. Gbogbo ẹ̀sùn tán kà sí Ọ̀ṣínbàjò lọ́wọ́, torí Ọ̀ṣínbàjò is not acting as a vice president. Gbogbo òfin tán ṣe, òun náà dá padà pẹ̀lú olórí ẹrú ìgbà náà tó fi kú ikú ṣèfàjẹ. Ikú kí ló fi ṣèfàjẹ? Ikú àìsàn ẹ̀ kí lẹ́ ń pè COVID. Ṣe ti rántí? Ìwọ tó o bá rántí olórí ẹrú ìgbà náà, irú ipò tí Gbàjàbíàmílà wà yìí, ta ló wà ń bẹ̀ gbà láyé Buhari kó tó kú? Nísìnyí, ètò concern ilẹ̀ Yorùbá ni pé ẹ̀yin lẹ lọ ṣígun Fúlàní fún wa báyìí o. Ẹ ti fẹ́ ṣí ogun Fúlàní fún ilẹ̀ Yorùbá. Immediately you reject Shettima, ogun ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá people should be expecting a war anytime from now. Àsìkò ti yá báyìí, torí Shettima máa ṣe gbogbo tó láti ṣe kó ba lè di vice president again. Ó mọ̀ pé òun ò lè win election tó bá lọ decamp to another party as a president. Is no. That is why gbogbo wa la máa Shettima, igbákejì ààrẹ orílẹ̀-èdè Location 419, èyí tí à ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo fẹ́ kó o farabalẹ̀ o, kó o gbọ́ statement tí mo fẹ́ sọ dáadáa. Torí ó máa lágbára díẹ̀. Gbogbo ẹnu ni mo lè fi sọ. Shettima ó mọ source lórí àwọn Boko Haram, even I will say bandits. Ṣùgbọ́n nígbà tó wà ní gómìnà, ó pẹ̀lú àwọn tí wọ́n jọ plan pọ̀ láti dá ìrìn àjò ìlú Borno rú. Kí ni ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lò ó gẹ́gẹ́ bí igbákejì? Ọ̀pọ̀ èèyàn ló pariwo, many message ló jáde, ṣùgbọ́n fún ìdí àti èrò ọkàn tèmi ni pé ẹni tó mà ti wá yẹni olómà ti lọ ẹni pé yóò ran ààrẹ lọ́wọ́ láti bá àwọn bandits yẹn wí, láti lè jẹ́ kí ìpànìyàn kó dẹ́kun. Ṣùgbọ́n irọ́ ni o. 7,480 ènìyàn ló ti kú látìgbà tí Tinubu ti gbàjọba ní odidi ọdún 2. 7,480. Àjagun. Even Ukraine àti Russia tán jagun, wọn ò tí ì lè account 400. Àdẹ̀jagun lórílẹ̀‐èdè Nàìjíríà. In Nàìjíríà, kí èèyàn 7,000 tá a dẹ̀ ń sọ pé a wà nínú ìjọba tó dára. Ó lè bọ̀nú lẹ́nu ọjọ́ mẹ́ta, 200 èèyàn ló kú. We are not account all the soldiers tó kú sí ọwọ́ Boko Haram. We just account àwa tá a jẹ́ bloody civilian. Òun ló jẹ́ ká rí 7,480 ènìyàn. Èyí tá a dẹ̀ rí account nìyẹn. We are not talking about the people that are buried, the people are killing silent, tí ò jáde síta, tí press ò gbé, tán kú ní ìfọnáfọnṣu. We are not talking about the people that are dying on the rough road, àwọn ọ̀nà tí ò dáa pẹ̀lú accident àsọ̀npa yẹn. A sọ pé àwọn èèyàn tán kú sórí omi. We are not talking about the people that want to run for their life, tán gba desert lọ, tán kú sáàrin ojú ọ̀nà. We are talking about the people that bandits, Boko Haram, Fulanis, and so on and so forth tán pa. And we have a professional soldiers. We have a professional police, air force, and Zava, what do you call it? Àwọn navy. But they cannot account what is going on over there. In a soldier constitution kan sọ pé bí ẹ bá ti rí ẹni tó surrender, terrorist tó surrender, in Nigerian law ni o, that you should not kill him or her. Kẹ́ empower ẹ̀.
Òfin ni wọ́n ń lò. Tẹ́ bá ti rí pé wọ́n kọ́ àwọn sójà Nàìjíríà fẹ́ conquer Nàìjíríà ń tẹ́ bá ti fẹ́ conquer Boko Haram or terrorists, àwọn á wá káwọ́ sókè, wọ́n á sọ wípé àwọn ò ṣe kí ni o, àwọn ti surrender. Surrender táwọn surrender yẹn, ẹ wá kó wọn sí prison nígbà bí ọjọ́ díẹ̀, ẹ wá tún lọ kó wọn pẹ̀lú sójà pé ẹ ti káṣọ sójà sí wọn lọ́rùn. Àwọn yìí náà máa wá fa ogun láti pa sójà sí. Ẹ dákun, ìdí tí mo wá mú tọ̀sán èní wá, àbí àárọ̀ àbí àṣálẹ́ ló wà, pé observation mi fún ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọba àti ìjòyè, share this program to everybody. Ó ní pé APC chairman Ganduje, àwọn náà máa gbéra àtàwọn ìgbìmọ̀ wọn pé kán lọ sí North o. Tinubu rán wọn lọ pé ẹ lọ endorse mi without Shettima. Ṣe mọ̀ pé àwọn ti jẹ́ dòdò, àwọn ò dẹ̀ lè sọ dòdò, wọ́n máa lọ. Kí láwa bá bọ̀ mbẹ́? Ìyà tí bàtà ń bá bọ̀ látòde ijó òun náà bá bọ̀. Ṣùgbọ́n kì í ṣe ìyà yẹn ló dùn mọ́ mi nínú àbí dùn ẹ́ mọ́ ẹ nínú, bí kò ṣe tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó ju èje lọ. Ká wá wò ó, torí àwọn wòlíì kan máa jáde sí wọn, á máa ná wọn ríran. Ọ̀rọ̀ ìran kọ́ leléyìí o. N tó fẹ́ ṣẹlẹ̀, n tá a mọ̀ pé ó fẹ́ ṣẹlẹ̀, òun ni mo ń sọ fún yín. Kẹ́ ẹ bá lè sọ fún àwọn ọlọ́dẹ, àwọn OPC, Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn security àtiwọ́ náà kó o má ṣàṣùpara, torí pé Shettima want to heart. Ìjà ńlá burúkú ló bẹ́lẹ̀, ṣùgbọ́n ìyẹn ò kàn wá. Mi ò ní sọ kankan láàrin òun àti Tinubu. Nísìnyí, ètò concern ilẹ̀ Yorùbá ni pé ẹ̀yin lẹ lọ ṣígun Fúlàní fún wa báyìí o. Ẹ ti fẹ́ ṣí ogun Fúlàní fún ilẹ̀ Yorùbá. Immediately you reject Shettima, ogun ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá people should be expecting a war anytime from now. Àsìkò ti yá báyìí, torí Shettima máa ṣe gbogbo tó láti ṣe kó ba lè di vice president again. Ó mọ̀ pé òun ò lè win election tó bá lọ decamp to another party as a president. Is no. That is why gbogbo wa la máa Shettima, igbákejì ààrẹ orílẹ̀-èdè location 419, èyí tí à ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo fẹ́ kó o farabalẹ̀ o, kó o gbọ́ statement tí mo fẹ́ sọ dáadáa. Torí ó máa lágbára díẹ̀. Gbogbo ẹnu ni mo lè fi sọ. Shettima ó mọ source lórí àwọn Boko Haram, even I will say bandits. Ṣùgbọ́n nígbà tó wà ní gómìnà, ó pẹ̀lú àwọn tí wọ́n jọ plan pọ̀ láti dá ìrìn àjò ìlú Borno rú. Kí ni ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lò ó gẹ́gẹ́ bí igbákejì? Ọ̀pọ̀ èèyàn ló pariwo, many message ló jáde, ṣùgbọ́n Fún ìdí àti èrò ọkàn tèmi ni pé ẹni tó mà ti wá yẹni olómà ti lọ ẹni pé yóò ran ààrẹ lọ́wọ́ láti bá àwọn bandits yẹn wí, láti lè jẹ́ kí ìpànìyàn kó dẹ́kun. Ṣùgbọ́n irọ́ ni o. 7,480 ènìyàn ló ti kú látìgbà tí Tinubu ti gbàjọba ní odidi ọdún 2. 7,480. Àjagun. Even Ukraine àti Russia tán jagun, wọn ò tí ì lè account 400. Àdẹ̀jagun lórílẹ̀‐èdè Nàìjíríà. In Nàìjíríà, kí èèyàn 7,000 tá a dẹ̀ ń sọ pé a wà nínú ìjọba tó dára. Ó lè bọ̀nú lẹ́nu ọjọ́ mẹ́ta, 200 èèyàn ló kú. Ààrẹ ò sọ statement kan nípa wọn. Ààrẹ Bọ́lá Ahmed kò tiẹ̀ sọ nǹkan kan tó jọ mọ́ àkíyìn o. Kò sọ nípa pé a tiẹ̀ sọ pé ẹ jọ̀ọ́, à ń ṣiṣẹ́ lé lórí ní ìjọba àwa ara wa, tẹ́ ẹ sọ pé ìjọba àwa ara wa ló dára jù. We are not account all the soldiers tó kú sí ọwọ́ Boko Haram. We just account àwa tá a jẹ́ bloody civilian. Òun ló jẹ́ ká rí 7,480 ènìyàn. Èyí tá a dẹ̀ rí account nìyẹn. We are not talking about the people that are buried, the people are killing silent, tí ò jáde síta, tí press ò gbé, tán kú ní ìfọnáfọnṣu. We are not talking about the people that are dying on the rough road, àwọn ọ̀nà tí ò dáa pẹ̀lú accident àsọ̀npàyàn. A sọ pé àwọn èèyàn tán kú sórí omi. We are not talking about the people that want to run in for their life, tán gba desert lọ, tán kú sáàrin ọjọ́ ọ̀nà. We are talking about the people that bandits, Boko Haram, Fulanis, and so on and so forth tán pa. And we have a professional soldiers. We have a professional police, air force, and Zava, what do you call it? Àwọn navy. But they cannot account what is going on over there. In a soldier constitution kan sọ pé bí ẹ bá ti rí ẹni tó surrender, terrorist tó surrender, in Nigerian law ni o, that you should not kill him or her, kẹ́ ẹ empower ẹ̀. Òfin ni wọ́n ń lò. Tẹ́ bá ti rí pé wọ́n kọ́ àwọn sójà Nàìjíríà fẹ́ conquer Nàìjíríà mú, tẹ́ bá ti fẹ́ conquer Boko Haram or terrorists, àwọn á wá káwọ́ sókè, wọ́n á sọ wípé àwọn ò ṣe kí ni o, àwọn ti surrender. Surrender táwọn surrender yẹn, ẹ wá kó wọn sí prison nígbà bí ọjọ́ díẹ̀, ẹ wá tún lọ kó wọn pẹ̀lú sójà, pé ẹ ti káṣọ sójà sí wọn lọ́rùn. Àwọn iná máa wá fa ogun láti pa sójà sí. Ẹ dákun, ìdí tí mo wá mú tọ̀sán èní wá, àbí àárọ̀ àbí àṣálẹ́ ló wà, pé observation mi fún ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọba àti ìjòyè, share this program to everybody. Ó ní pé Chairman Ganduje, àwọn náà máa gbéra àtàwọn ìgbìmọ̀ wọn pé kán lọ sí North o. Tinubu rán wọn lọ pé ẹ lọ endorse mi without Shettima. Ṣe mọ̀ pé àwọn ti jẹ́ dòdò, àwọn ò dẹ̀ lè sọ dòdò, wọ́n máa lọ. Kí láwa bá bọ̀ mbẹ́? Ìyà tí bàtà ń bá bọ̀ látòde ijó òun náà bá bọ̀ o. Ṣùgbọ́n kì í ṣe ìyà yẹn ló dùn mọ́ mi nínú àbí dùn ẹ́ mọ́ ẹ nínú, bí kò ṣe tó ń bẹ lẹ́yìn ọ̀fà tó ju èje lọ. Ká wá wò ó, torí àwọn wòlíì kan máa jáde sí wọn á máa ná wọn ríran. Ọ̀rọ̀ ìran kọ́ leléyìí o. N tó fẹ́ ṣẹlẹ̀, n tá a mọ̀ pé ó fẹ́ ṣẹlẹ̀, òun ni mo ń sọ fún yín. Kẹ́ ẹ bá lè sọ fún àwọn ọlọ́dẹ, àwọn OPC, Àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn security àtiwọ́ náà kó o má ṣàṣùpara, torí pé Shettima want to heart. Ìjà ńlá burúkú ló bẹ́lẹ̀, ṣùgbọ́n ìyẹn ò kàn wá. Mi ò ní sọ kankan láàrin òun àti Tinubu. Now in 2027, Tinubu ti pinnu pé òun ò ní lo Shettima as a vice president mọ́ báyìí. Adẹ̀ tí kò jébó lóòṣà lọ́wọ́, ó kú wá kú bàbá ẹni tí ó bọ̀. Ọ̀rọ̀ náà lèmi gbé wá fún ọ lọ́sàn-án yìí kó wá gbọ́, torí pé ìpààyàn ìpẹ̀yìn kéke ó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tó máa lágbára púpọ̀. Ẹ mọ irú ènìyàn yìí tó fẹ́ dupò gómìnà tó ti kó Boko Haram wọlé. Àwọn ni wọ́n fa okùn bí àwọn Fúlàní terrorists bọ́n ti dé sí Nàìjíríà láti lè fi bá ìjọba Goodluck jẹ́, láti support ti Buhari nígbà náà. Ẹ dẹ̀ ti sọ pé ẹ lò ó fún vice, ó dẹ̀ máa fẹ́ fi hàn yín pé ológbò ń ṣọdẹ, àtẹkùn ń ṣọdẹ. Lóòótọ́ ó lè má ní wisdom tó Tinubu. Ẹ bá mú tẹ́ ẹ gbé sẹ́wọ̀n pé bọ́yọ̀ ṣe nǹkan wàhálà. Yorùbá people shout outside. Nígbà tí Buhari fẹ́ yọ ẹ tó fẹ́ yọ Ọ̀ṣínbàjò, gbogbo wa la pariwo. Gbogbo ẹ̀sùn tán kà sí Ọ̀ṣínbàjò lọ́wọ́, torí Ọ̀ṣínbàjò is not acting as a vice president. Gbogbo òfin tán ṣe, òun náà dá padà pẹ̀lú olórí ẹrú ìgbà náà tó fi kú ikú ṣèfàjẹ. Ikú kí ló fi ṣèfàjẹ? Ikú àìsàn ẹ kí lẹ́ ń pè COVID. Ṣe ti rántí? Ìwọ tó o bá rántí olórí ẹrú ìgbà náà, irú ipò tí Gbàjàbíàmílà wà yìí, ta ló wà ń bẹ̀ gbà láyé Buhari kó tó kú? Ta ló wà ń bẹ̀? Ṣó sì rántí? Òun ló act as a vice president àfìgbà tó kú. Gbogbo ìgbà tí Buhari ń travel, kò lè ṣe kíni, kò ní tó fẹ́ ṣe. The reason is that Buhari mọ Ọ̀ṣínbàjò, ó mọ̀ dáadáa pé is a coup planner. Mo dẹ̀ ti gbé ètò yìí wá fún wa rí pé Buhari ò fẹ́ lo Ọ̀ṣínbàjò. Ẹni tó ń kó lò nígbà náà òun ni Pastor Bakare. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ wípé Ọbásanjọ́ pé kó lo Tinubu. Tinubu lòun ò fẹ́, pé òun máa fa èèyàn sílẹ̀. Tinubu náà lájọ pohùn pọ̀ tán lọ mú Ọ̀ṣínbàjò wá, because ìyẹn sọ pé òun fẹ́ lo pastors. Ìka èèyàn tí ò gbóye iṣẹ́ ìka táwọn náà fẹ́ ṣe Ló jẹ́ pé wọ́n fẹ́ lo ìránṣẹ́ Ọlọ́run tá máa fẹ́ fi bojú. Ìwọ náà débẹ̀, ó fẹ́ lo ìkẹ́ èèyàn láti lè fi attack many people to confuse them. Ìkẹyàn náà ló wá gbé síbẹ̀ sí. The final word is that you should break Nigeria. It's not by prayer. All the pastors, you should not be deceiving yourself. I have told you this morning, early this morning, that all the pastors that came in out praying for Tinubu on when Tinubu is campaigning for election in 2023, pé yóò ṣe dáadáa, pé Ọlọ́run sọ fún yín pé òun ló máa tún Nàìjíríà ṣe. Where are you now? Níbo lẹ wà? Ẹ ò rí ìpànìyàn yìí tí èmi rí nígbà náà tí èmi ń sọ̀rọ̀. 7,480 èèyàn. How many population tó wà ní Lagos State nìkan? Kẹyọ 7,000 kúrò lórí ibẹ̀. Àrí country míì tó jẹ́ pé small country ni, population wọn tí ò ju 10,000 lọ, tó bá pa 7,800, èló ló kù? Tá bá dẹ̀ wo nínú 7,000, 7,400 yẹn, Yorùbá pọ̀ ń bẹ o. They are killing us. Look at Benue now. Tẹ́ ẹ bá lọ wo fídíò yẹn, ẹ̀ ní lè jẹun. Àwọn àgbàlagbà tó wà bẹ́ẹ̀ inú òbí mi, ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké. Bíbélì sọ nínú 127, ó ní bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, ó ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọwọ́ wa rí. Why people lórílẹ̀‐èdè Nàìjíríà? I'm not so happy láti ìgbà tọ́lọ́run sọ fún mi pé ẹni pé mi ò, I didn't like to be coming out for all those things anymore, torí pé I'm tired to all the prophets we have in Nigeria, pé Ọlọ́run ò ṣí wọn lójú. Every day we are shouting, shouting. Ṣé a fẹ́ sọ pé ìgbà ìkẹyìn la wà ní? No. Ẹ gbàdúrà kí ìpẹ̀yìn kékeré má ṣẹlẹ̀. I come out now to tell you what nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kì í ṣe ìran. Èyí lẹ máa sọ pé ìran lọ́lọ́run fún yín rí. Àròdákẹ́, ẹ̀jọ́ ń bẹ lọ́rùn o, àròdákẹ́. Ọ̀pọ̀ ènìyàn lórílẹ̀ ayé yìí máa jẹ ìyà. Kí lẹ ní? Kí lẹ ń lò? Owó tẹ̀ ń kó yẹn, ó máa tán. Ọlá tẹ̀ ní yẹn, ó máa parí. Because of 80 years, 7,500 ti kú. Àmọ́ yìí tó ń kú nísìnyí. Gbogbo ẹ̀yin ọbas, gbogbo ẹ̀yin baálẹ̀, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọ̀tọ̀kùlú, what are you waiting for? Every time everybody was coming out, you will be insult them. Bàbá Akíntóyè bọ́ síta, 90 years old, ó ń sọ ohun tójú rẹ̀ rí, ẹni tó ti bá yín ṣèjọba rí. Do you think Tinubu love you? Tó bá jẹ́ pé ó fẹ́ràn ló Yorùbá, ó yẹ kó lè kó ṣe àpẹẹrẹ rere, kó declare Nàìjíríà. Ó ní ẹ jẹ́ ká ṣe tribalism something, kóun jẹ́ head president, ẹ̀yin ya president lọ́dọ̀ yín, ẹ̀yin president lọ́dọ̀ yín. Ẹ jẹ́ mo ti sọ ọ̀rọ̀ yìí several times. Ibẹ̀ la máa mọ bíbí a ti lè tá ti lè rò pé a fẹ́ pín. Mo sọ ohun tí Ọlọ́run fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nígbà kan rí. Mo ní Ọlọ́run rán mi sí orílẹ̀‐èdè yìí pé kí Ìgbò yan president wọn, kí Haúsá yan president wọn, kí ilẹ̀ Yorùbá yan president wọn, ká wá ní overrun èèyàn kan bóyá mú láti ilẹ̀ Yorùbá, kí ẹ wá máa mú ìtẹ́ ẹ ṣe sí ìlú yín wá. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti ní ètò ilẹ̀ yìí láti ilẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ṣe ní ìgbà àkọ́kọ́ tán colonize wa. A yan olórí sílẹ̀ Yorùbá, a yan olórí sílẹ̀ Haúsá, a yan olórí sílẹ̀ Yíbò. Bí Ọlọ́run ti fẹ́ nìyẹn. Do you think a one person can rule this Nigeria láì jẹ́ pé ó fẹ́ jalè níbẹ̀? You are a stupid people.
Me say that Bible said ẹni tó yẹ bá fẹ́ jẹ́ kí ká máa gbàdúrà fún olórí. No, don't never tell me that. Àwọn olórí burúkú wo là ń gbàdúrà fún, right? Àwọn ènìyàn téèyàn kú tí wọn ò nẹ́mìí òkè, ká máa gbàdúrà pé Olúwa, jẹ́ kán nẹ́mìí ẹ̀ o, jẹ́ kí ẹ̀mí wa kó wà lọ́kàn wọn. Ah ah. Mo wo omi ojú jábọ́ lójú mi. The video, what is happening in a Benue. Ẹ wo báwọn èèyàn ṣe sun mọ́lé, 200 èè orí tó gbẹ tí wọn ò jóná tán tán rí kà nìyẹn o. What of àwọn ọmọ kéékèèké kan wà nínú yàrá kan? Ẹ wo igbe oró ikú tán máa ké. Ẹni tí iná stove wọ́n gbé ọmọ rẹ kó fọwọ́ kan láǹtà. Láyé àtijọ́, àwọn ọmọ kéékèèké wọn á fọwọ́ kan láǹtà báyìí, á jó wọn kán ba lè dá iná mọ̀. Káwá ní iná jó ọmọ yẹn pa. Ẹ wo bí igbe yẹn ṣe máa pọ̀ ní gbogbo àyíká àti àyídà yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé, tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní pé mo fẹ́ràn àwọn ènìyàn mi. Ìgbà tá a mú mi rí ìran àyà rí, ìran àyà ni. When you sit down, the angel will now come, the thoughts will come to your mind, you will now be seeing it. In tó fẹ́ ṣẹlẹ̀ lélẹ́yìí, right? A reliable person called me from Abuja. Ó ní, "Daddy, ẹ pray o, ààrẹ yín ò fẹ́ lo Shettima mọ́ o. Ẹ sà, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ pray kọ́ Ọlọ́run sọ fún yín." Bó ti sọ̀rọ̀ yẹn fún mi tí mo receive call yẹn tán, mo jókòó. Tó bá jẹ́ ìwọ wà lórí ìran ni pé wọn ò sọ fún ẹ nínú ìran àyà tí mò ń sọ fún ẹ lọ yìí. Bẹ́ẹ̀ nìyẹn ti pè mí, mo jókòó. Ọ̀rọ̀ yẹn, mo wò pé kí ni mo ní ṣe pẹ̀lú Tinubu lo Shettima, Tinubu ò lo Shettima? I'm not a politician now. But immediately my spirit came to my brain. Wow, ìwọ ló ń sọ báyìí, Bíọ́dún. Ní mo máa ń pè é ní olùbámidámọ̀ràn, mo máa ń pè ẹ̀mí yẹn ní olùdámọ̀ràn mi. Olùdámọ̀ràn mi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, kí ló fẹ́ kí n sọ? Olùdámọ̀ràn ó bá sọ pé kò rí bẹ́ẹ̀ o, ó mọ arákùnrin yìí ni. Mo ní ṣe Shettima? Ó ní bẹ́ẹ̀ ni, bá ṣe ń sọ náà ni mo ṣe ń sọ fún ẹ yìí. Ó ní à ó mọ itú tó pa ni. Òun ni founder of bandits, is the founder of Boko Haram. Ó tiẹ̀ tún pé àwọn orúkọ kan fún mi tó ti sáké mi. Ó ní ẹ̀ẹ́n, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni o. Ó ní àwa ẹ wálẹ̀ ló ní ààrẹ, ṣé o rò pé orílẹ̀-èdè tiwọn ló, àwọn ààyè tiwọn ló máa kógun jà ni? Ó máa kógun jà yín nílẹ̀ Yorùbá. Tó o bá tètè lọ sán ṣòkòtò ẹ, kó o sọ fáwọn ènìyàn ẹ kán múra. Àwọn tán ti wọlé tán ti ra nǹkan ìjà fún Shettima gangan ló máa kó nǹkan ìjà fún wọn. I declare it. Tẹ́ ẹ bá kọ̀ láti lò as a vice president, gọ́ngọ́ á sọ o, òkìkí á kàn. Ẹ wàá mọ̀ pé bàbá Akíntóyè ò parọ́. Ẹ mọ̀ pé Sunday Igboho tẹ́ ẹ sé mọ́yìn odi Ṣètì ẹ ṣe bí ọmọ Yorùbá ló wà ń bẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n rán ààrẹ Tinubu létí, ààrẹ Bọ́lá Ahmed. Tẹ́ ẹ bá tètè gbọ́ mọ́ tó wípé mọ̀ pé ẹ̀yin kì í wo social media. Ṣèyí, you are òun watch social media dáadáa. You have media. Even you, your media is among of the people that watching me this afternoon. I know all the, immediately ọmọ bàbá ti dé orí platform, I know all government, even all the governors nílẹ̀ Yorùbá lẹ máa ń wò mí, because láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ẹ former kọ́lọ́run fọ̀run kẹ́, former governor Ọ̀yọ́ State tó kú, Àjùmọ̀bí, from Àjùmọ̀bí to Akérédolú, ẹ̀yin lè gbọ́ràn. Ìgbà tí Abíọ́dún tí mo sọ̀rọ̀ Abíọ́dún, Abíọ́dún tètè gbọ́ràn, ó tètè lọ ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. Òun náà ni mo tún wá lọ́sàn-án yìí. Since then, immediately wọ́n ti ní informant, ẹ ti subscribe sórí channel mi. Tí bá ti wọlé, wọ́n á ní, "Ah, wòlíì olójú kan yẹn ti wọlé, ẹ̀já lọ gbọ́n tó fẹ́ sọ."
Ìwọ tó ń gbọ́ mi ló ò fẹ́ gbọ́, torí pé o ò ní o máa kọ̀ láti gbọ́ òtítọ́. But they are wise more than you. Ìjọ tí mo ní sójà fẹ́ gbàjọba tí mo pariwo lóru, lẹ́sẹ̀kẹsẹ̀ Tinubu ti gbọ́. Mo ń sọ èyí fún yín lọ́sàn-án yìí pé ntí Shettima fẹ́ ṣe nìyẹn. Let me tell you this afternoon, mo ń sọ fún ẹni ó máa fẹ́ ṣe gbogbo nǹkan tó lè ṣe láti lè sọ wípé òun fẹ́ di vice. Ok, ẹ jẹ́ ká wo ìgbà ayé Buhari. Tinubu ò protect ará ìlú ẹ̀sìn. Sunday wà lẹ́yìn odi, ẹ lock account ẹ̀. Ó ṣe bí pé òun ò gbọ́. Ṣé Sunday jà fún ara ẹ̀ ni? Ṣé ó claim pé òun fẹ́ di governor ni? Ṣé ó claim pé òun fẹ́ di president ni? Lóòótọ́ Sunday náà, a sọ pé righteous person o, mi ò sọ pé ẹni mímọ́ ni o, ṣùgbọ́n ẹni tó bá jà fún ẹ̀ka sàn, ẹni tó bá jà fún, tó jà fún mẹ̀kúnnù, Ọlọ́run fẹ́ràn ẹ̀. Bíbélì sọ pé ìbùkún ni fún olùlàjà náà, nítorí pé alábùkún la máa pè é. Ẹ̀yin olùka Bíbélì, wá wo nǹkan tí mò ń sọ yìí. Ẹ wo Gúnmi, Alhaji Gúnmi, ẹ wo bó ti tó ti mọ tó mọ bandits. Ìjọ wo ni, ìjọ wo ni, ìjọ wo ni wọ́n arrest ẹ̀? Gúnmi, òun ló wọnú igbó lọ bá wọn bandits. Kò sí bandits tí ó mọ̀. Òun ló sọ fún bandits pé ẹ ṣe báyìí fún wọn, ẹ má ṣe báyìí fún wọn. Òun ló ń gbẹ agbẹnusọ bandits ni, which is friends of Shettima. That is the friends, God bless you, sir. That is friend of Shettima. Tinubu bọ́ síbẹ̀, ọmọ tiwa Sunday ọmọ Adéyẹmọ. Ìyẹn ti pé ẹ̀kọ́ fi ojú mímu hàn pé kò ṣe ẹ̀yìn àwọn wèrè wọ̀nyí pé kán lọ pa Sunday. Ẹ̀yin ò lè ṣàkáǹtì tọmọ tiyín sílẹ̀ kẹ́ free ẹ̀. Ẹ sà, ẹ jẹ́ ká wo Democracy Day tẹ́ ẹ sọ yìí now. Ó claim pé ẹ̀yin lẹ́jà, ẹ̀yin lẹ kó ẹgbẹ́ kan jọ tẹ́ ẹ gbógun tàwọn ológun. Nígbà tí ológun dé tẹ́ jìyà, you run away now. Ta ló pa, ta ló ẹ pé Abacha sọ pé òun wá yín yẹn, ta ló wá pa májẹ̀mú yẹn rẹ o tẹ́ ẹ fi padà wálé wá di governor? Ọbásanjọ́ ò ṣe nígbà tí Ọbásanjọ́ jáde nínú ẹ̀wọ̀n tó padà di governor. Ìgbà tá Àtìkù débẹ̀, ẹ tí kinní débẹ̀, ẹ kí lorúkọ onírùngbọ̀n funfun yìí tó débẹ̀ nígbà náà? Ìgbà tó débẹ̀, Abubakar, General Abubakar, tí Abubakar débẹ̀ kó tó ó gbé ìjọba fọ́básanjọ́. Ìgbà tó gbé ìjọba fọ́básanjọ́, òun lẹ́yìn náà mọ̀ lè wálé láti wá di gómìnà. Wọ́n máa pa, wọ́n ò mọ̀ gbogbo ntí Ọbásanjọ́, Abacha sọ pé òun fi ń wá yín, wọ́n máa ṣe kúrò lórí yín láti ọjọ́ yẹn. Ṣé ẹ ṣí pé wọ́n tẹ̀dí tí ẹ fi kan Sunday ọmọ Adéyẹmọ, ṣé ẹ yọ kúrò? Ẹni tó bá sọ pé ẹ yọ kúrò, ogun ọ̀run ló máa bẹ́ni náà jà. Àkọ́kọ́ nìyẹn. Account ẹ̀tẹ́ gbẹ́sẹ̀ lé, ṣé ẹ gbọ́wọ́ kúrò ńbẹ̀? Ìdààmú ló máa dé bá yín, ẹ̀yin èèyàn ìkà wọ̀nyí. Ẹlẹ́ẹ̀kejì tó wà ńbẹ̀, jẹ́ kí n máa sọ fún ẹ, even all the governors, all presidents, àwọn obas, all ní of Ifẹ̀, thank God this new Aláàfin is just coming, is just coming, kò tí ì mọ what is going on. Gbogbo àwọn ọba tó wà ńbẹ̀ nísìn, torí Sunday jà fún yín, even àwọn Ìgàngán in Ọ̀yọ́ area, obas in Ọ̀yọ́ area tó jà fún yín pé kàn má pa yín tán. Gbogbo yín, kò sí ọba tó jáde lọ́jọ́ kan tó sọ pé, "Ee, Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu, ẹ dákun, olódó dẹ," àbí bẹ́ẹ̀ ṣe ń pè àwọn olódó igi tẹ́ ẹ sọ pé ẹ jọ̀ọ́ o, ẹ gbẹ́sẹ̀ kúrò l'account èèyàn, ṣé kò ní jẹun ni látọdún mélòó? Ọdún kejì lẹ́yìn Buhari mọ̀lélẹ̀. Ṣùgbọ́n ẹ wá wo Gúnmi, kò mà lọ sí Mẹ́kà látìgbà náà. Ẹ wo ìgbà tó lọ Mẹ́kà lọ́dún yìí, federal government of ìlú Mẹ́kà, àbí kí lórí kọ́tà ń pè wọ́n, Saudi Arabia, They reject him. Wọ́n ti jẹ́ wọn ò dá dúró Nàìjíríà bí o. Àbí airport kankan ló ti wọ plane tó lọ sí ìlú Mecca? Ṣé ó fẹ́ lọ sọ pé kọ́lọ́run dáríjì òun ni? That place, they reject him back, they send him back home. Wọ́n rí i pé ènìyàn Nàìjíríà adẹ̀rí tí a rí Gumi as a human being, a rí Gumi as a responsible person. N tó dùn mí jù ó ní pé Yorùbá didn't have a say. When you look at the Fulanis, they have say. When they have meeting, wọ́n ní agbẹnusọ èèyàn, wọ́n sọ̀rọ̀ lókè. Afẹ́nifẹ́re cannot speaking for us. Yorùbá Nation Forum cannot speaking for us. Even the Ààrẹ Ọ̀nà Kakanfò, rádaràda náà lòun náà ń sọ. Ṣebí ọmọ ní òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfíìdì ọmọ ìlẹ̀kẹ̀sẹ̀. Thank God, mo sọ lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run á máa mú yín ní kọ̀ọ̀kan ni. Ẹni tó fìdí ṣòfò, àwọn onítíátà partition, àwọn eléré orí ìtàgé, ẹ kú òfo, ẹ kú àdánù. Ṣèbẹ́yìn náà lẹ́ campaign fi Tinubu. Ẹ̀yin ìwèrè tó ṣìdí ilẹ̀ lọ́jọ́ kìíní àná, ó padà bẹ̀bẹ̀ ní tó lọ ṣìdí ilẹ̀ lókun abẹ́ẹ̀rí tó lòun lọ ń ṣàdúà. Agbára tó Bíbélì sọ nínú Psalm, ó ní ohùn Olúwa lágbára lórí omi púpọ̀. Psalm 29 ló sọ bẹ́ẹ̀. Ó ní ohùn Olúwa máa sáàrá. Lóòótọ́ májẹ̀mú yẹn lè ṣẹ tó lọ bọ́ra sí ìhòòhò, ṣùgbọ́n ó padà jẹ̀yẹ. Lónìí, where are you today in that industry? Where are you? Ó ti ta oúnjẹ ìbí rẹ, ó ti tà á fún ajá. O ò gbàdúrà fún ara rẹ to become a president, to become Hollywood president, àbí kí lẹ máa ń pè é, I become a theatre partition president in the whole world. You are not praying that prayer for yourself, you are praying for Olódòdé. But now you are not telling Nigerians, you telling Yoruba that ẹ jọ̀ọ́ o, we are receiving three things in your account. Kí ló ń receive? Okay, I'm always receiving two things. Wọ́n ní mo máa ń gba alert méjì lórí fóònù mi. Kí l'alert kínní? Ó ní owó iṣẹ́ tí mo bá ṣe. Alert kejì, alert èpè.